من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا حول لنا ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Adápẹ́ fún Ọlọ́run Ọba, àdẹ̀yìn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó sá máa bá Ànábì àtọgbọ̀n ará ilé rẹ̀ tó gbọ́n wọn sàábé lápapọ̀ láì dá ẹnì kan sí nínú wọn. Àtún fi àsìkò yìí dúpẹ́ fọ́lọ́run Ọba lórí àánú tòní tó tún ṣe bákan náà, látara pé ó tún sẹ́mi wa kù láyé tó ṣe jímọ̀ míì láyé. Kí Ọlọ́run Ọba kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ayé àti ààyè pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti iman. Akí ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam lọ́kùnrin pẹ̀lú gbólóhùn assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Inshallah, khutba wa tèní ní èdè abínibí ní ṣókí yóò máa dá lórí hadith Ànábì Muhammadu sallallahu alaihi wasallam tó ń sọ pé idha ahabba Allahu abdan ibtala. Nígbàtí Ọlọ́run bá bá nífẹ̀ẹ́ sí ẹrú kan nínú àwọn ẹrú rẹ̀, Ọlọ́run bó ṣe test fún, Ọlọ́run ó gbé àdánwò bá, Ọlọ́run bó dánwò láti fi lè máa, Ọlọ́run ti máa tẹ́lẹ̀, bẹ̀tẹ̀ Ọlọ́run bó ṣe test fún ro ẹrú báyẹn. Ó ń túmọ̀ pé bọ́lọ́run bá bá ṣe nífẹ̀ẹ́ yẹn sí, gẹ́gẹ́ náà ni àwọn àmì wò yẹn, gẹ́gẹ́ náà ni ó ṣe máa lágbára sí. Ó lè wá ní túrùbọ́yá bí arzikí, ó lè hánàyàn ní àlàáfíà, ó lè máa lé nǹkan kan mọ́ rí bá, èèyàn lè ṣaláìsí àbẹ́nìkan tó súnmọ́ èèyàn. Gẹ́gẹ́ bákan náà ni pé èèyàn lè jam. Ọ̀nà pọ̀ báyẹn tí Ọlọ́run Ọba tó fi máa ń ṣe tẹ́sì rẹ̀, tó dẹ̀ fi máa ń dán àwọn ẹrú rẹ̀ wò. Bẹ́ẹ̀ tí parí rẹ̀ náà ń padà máa ń dùn náà ni. Ọlọ́run Ọba sọ nínú aya Al-Qur'an Karim, ó ní ilé ayé yìí tẹ́lẹ̀ náà a gbé kalẹ̀ fún yín torí pé ká fi lè máa dán yín wò bil khairi wa sharri fitna, pẹ̀lú dáadáa àtàbúrú, gbogbo ọdẹ máa jẹ́ fitna, kọ́dẹ̀ máa jẹ́ trial, kọ́ máa jẹ́ àmì wò fún yín. Wa ilayna turja'un, ẹ̀dẹ̀ padà sọ́dọ̀ wa ní tí ó sí méjì níbẹ̀. Àwọn àyà Kùránì pọ̀ lórí eléyàn tí ò níye. Inú rẹ̀ náà ní Suratul Baqara, Ọlọ́run máa ń sọ pé walanabluwannakum bishay'in minal khawfi wal ju' wa naqsin minal amwali wal anfus was samarat wa bashiris sabirin. Ipa máa ṣe àdánwò oríṣiríṣi fún yín, a máa ṣe àdánwò oríṣiríṣi fún yín. Gbà mí a lè dáyà já yín, kẹ́kọ̀ọ́ kan ṣẹlẹ̀, ẹ̀rọ máa bà yín, ẹ̀rọ máa bẹ̀rẹ̀ mí kò ní mọ̀ nǹkan tó tẹ́ ń ṣẹlẹ̀ rárá bó ṣẹlẹ̀ ó kọ́ ma. Wal ju', Ọlọ́run lè pa alẹ́ kébi ọpa yín, alẹ́ pé kí nǹkan wọ́n kẹmọ́rọ̀ owó tẹ́ fi ránjẹ. A lè sọ ráìsì tó ẹgbẹ́ ń rà tẹ́lẹ̀, tó ẹgbẹ́ ń rà ní àpò ẹyọ kan tẹ́lẹ̀ ní bí 8,000 àbí 10,000, a lè sọ di 25,000 naira mọ́ yín lọ́wọ́. Tẹ́ ẹ bá tún gbọ́ràn kẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run bá lè sọ di 50 mọ́ yín lọ́wọ́. Ọlọ́run lọ́wọ́ làwọn ń ṣe léyìí, ebi àti lórí recession ṣáájú tẹ́lẹ̀ ní nǹkan 2015, 16. Ọlọ́run ní àdánwò látọ̀dọ̀ Ọlọ́run tí ń wá, kìí sẹ́ni akan. Allahu Akbar. Ọlọ́run ní a tún lè dí owó yín kù nígbà míì, ọrọ̀ ajé yín, àwọn kan tẹ́ ń rí, tẹ́ máa ń rí lóṣooṣù, tẹ́ ń rí lójoojúmọ́, tẹ́ ń rí lọ́sọ̀ọ̀sẹ̀, tẹ́ ń rí lọ́dọọdún, àwọn Ọlọ́run bá lè pé kí àsára kó wọnú bísínẹ́sì yín. Ọlọ́run ní kò sí ìta lè ṣe níbẹ̀. Ọlọ́run tó bá dẹ̀ wò wá, a lè dí ẹ̀mí yín kù. A lè sọ pé ẹnìkan tó súnmọ́ yín pẹ́kípẹ́kí, a lè mú kúrò gẹ́gẹ́ bí ìyàwó àbọ́mọ, àbí bàbá àbí ìyá, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ query ọkọ̀, sẹ́ni tó fẹ́ bí wa. Ọlọ́run ní wọ́n samarat àti nǹkan oko yín náà bákan náà. Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọlọ́run bá ṣàánú wa, kò sí nǹkan tí wọ́n máa ń gbìn láyé tó máa ń wù tá bá gbìn sí Nàìjíríà tí ò ní jáde, including rice tá ń wí náà. Rice náà tẹ́ bá gbìn, especially nílẹ̀ Haúsá, tẹ́ bá gbìn yóò máa jáde ni. Bẹ̀tọ́ Ọlọ́run tó bá wù wá ń gbà mí, ẹ lè gbìn rice náà kó má jáde, àbí kó jáde káwọn kòkòrò kan ó bàjẹ́. Ọlọ́run bá lóun lòun ṣe ogbẹ̀ ọ wá ní wa bashiri sabirin, àwọn tó bá jẹ́ àwọn onísùúrù lórí àdánwò àwọ̀ Ọlọ́run Ọba ní ogbó yìí tá kàkálẹ̀ yìí àtàwọn omi náà, wa bashiri sabirin, dùn wọ́n nínú rẹ̀ ànábì, fún wọn ní good news, ìròyìn tó dáa. Ọlọ́run àwọn oní sabirin, alẹ́fẹ́ mọ̀ pé àwọn oní asabirun, àwọn tá ní sabirun tọ́lọ́run bá sọ́nà àyà Kùránì yà, ó ní alladhina, àwọn tó yẹ pé idha asabatuhum musibatun, tí àdánwò bá ṣẹlẹ̀ sí wọn, qalu, wọ́n sọ pé inna lillahi wa inna ilayhi raji'un. Ó gbọ́dọ̀ Ọlọ́run bá láti wá, àtàwọn àti ogun kẹta ní pátápátá Ọlọ́run bá ló ní gbogbo wa.
Wa ilayhi raji'un, á dẹ̀ tó padà sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba náà. Ọlọ́run Ọba ní àwọn tá à ń wí wọ̀nyí, alayhim salawatu min rabbihim wa rahma, àánú Ọlọ́run àti kí Ọlọ́run Ọba ó wà lórí wọn, tó gbé yẹn dáadáa ni wọn, àwọn tí ó jèrè láyé àti kìámà iná nírú àwọn báyàn. Ọlọ́run Ọba tó ń sọ bákan náà wípé alif lam mim, iná huruful muqatta lélẹ́yìí, pieces letters, wípé àsìbànà sẹ́yìn yẹn ń rò ní ipe lẹ́yìn gbà táwọn ti gbọ́lọ́ àwọn yẹ kó lọ àmánà wa hum la yuftanun, pé gbà tí wọ́n ti láwọn gbà fọ́lọ́wọ́n Ọba, àwọn jupájú sẹ́lẹ̀ fọ́lọ́wọ́n Ọba, àwọn ń kírun, àwọn ń yọ sàká, àwọn ń lọ sí àjì, àní gbé àmì ọba wọn mọ́. Ọlọ́run Ọba ní kò lè ṣe ṣe o. Ọlọ́run Ọba láti dá àwọn tó ti ṣáájú náà bá ṣe dán òní ya. Ọlọ́run Ọba ní afẹ́ ma fala ya'lamanna Allahu alladhina sabaru wala ya'lamanna al-kadhibin. Ọlọ́run Ọba la fẹ́ ma àwọn tí ó ṣe sùúrù jálẹ̀, a dẹ̀ fẹ́ ma àwọn òpùrọ́ tí wọ́n parọ́ tí wọ́n sọ pé àwọn ní ìmánì. Parí kéèké ohun tó ń fa àdánwò ọ̀nà méjì ni. Àkọ́kọ́ ni pé tí èèyàn bá dẹ́ṣẹ̀, Ọlọ́run bá ní wa ma asabakum min musibatin fabima kasabat aydikum, ẹ̀yin lẹ fà ẹ̀ṣẹ̀ tẹ́ dá ni, wa ya'fu an kathir. Ìgbà míì dẹ̀ ni a máa ṣe, a máa ìgbà míì a ṣe, a máa ń ṣe àmójúfò, a dẹ̀ ń ṣe àforíjì fún yín lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan míì. Bẹ̀tẹ̀ àwọn kan tó ń fà tẹ́ fi ń jẹ́ nígbà míì, òun náà ni pé ṣíṣe Ọlọ́run bá tẹ́ ẹ̀ṣẹ̀ Ọlọ́run Ọba. Ọlọ́run wá ní ma asaba min musiba, pé ẹ̀kan kan ò lè ṣẹlẹ̀ lórílẹ̀, àdánwò kan ò lè ṣẹlẹ̀ lórílẹ̀ àbí kó ṣẹlẹ̀ sí yín, illa fi kitabi min qabl an nabra. Ọlọ́run bá lóun ti parí ẹ̀, òun nímọ̀ sí, ọ̀dọ̀ òun ló ti wá, kò sí ẹ̀ka tá a fẹ́ ṣe sí. Òun rẹ̀ náà pé lan yusibana, nǹkan kan ò lè ṣẹlẹ̀ sí wa, àdánwò ò lè bá wa, ọmọ wo ò lè kú, nǹkan kan ò lè ṣèyàwó wa, kò lè sọmọ wa, a lè sọ àsáró lè ṣẹlẹ̀ sí àmì bísínẹ́sì wa, àfi kó jẹ́ pé Ọlọ́run Ọba ló ti parí ẹ̀, ló ti kọ́, kò rẹ̀ sí ẹ̀ka tá a fẹ́ ṣe àfi ká gbára lé Ọlọ́run Ọba. Ànábì Muhammadu sallallahu alaihi wasallam ó ní tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ẹrú kan, Ọlọ́run á máa gbé àdánwò oríṣiríṣi bá. Bọ́ bá ṣe ń lọ sí níwájú Ọlọ́run Ọba, bó ṣe ń gbapò sí, àlòmí ọkàn máa gba stars, wọ́n máa gba ọgbẹ̀ láyé, wọ́n gba kan wájú Ọlọ́run. Bí ọba ṣe ń gbà sí, gẹ́gẹ́ bí Ọlọ́run bó ṣe máa ṣàdánwò fún yẹn sí. Ẹ wo Ànábì Muhammadu sallallahu alaihi wasallam, ó bí ọmọ méje, gbogbo àwọn méje yìí dẹ̀ kú lójú ayé rẹ̀ lẹ́yìn Fatima nìkan. Ẹ wo Ànábì Nuh alayhi salatu wassalam, ọmọ rẹ̀ àti ìyàwó rẹ̀ tó nífẹ̀ẹ́ sí jù, wọn ò ṣe tiẹ̀, wọ́n takò ní wọ́n dẹ̀ dọ̀mọ́ná. Ànábì Lot bákan náà, Ànábì Ibrahim, ẹwọ́rọ̀ àdánwò tọ́lọ́run bá gbé wá gbogbo wọn. Àwọn tọ́lọ́run bá máa ń gbádùn ò bá jù gan àwọn ànábì Ọlọ́run ọba ni. Lẹ́yìn náà àwọn tó bá tẹ̀lé wọn àtàwọn tó bá já àwọn èèyàn dáadáa. Bẹ̀tọ́ sọ pé wọ́n sí Ọlọ́run ọba, Ọlọ́run wa ní gbádùn òde. Àdánwò dẹ̀ ní nǹkan tó máa ń níyàn lá, ó wà painful, tó máa ń bá ẹ̀ nínú jẹ́, tó máa ń ṣèkè èèyàn, nǹkan tó ń jẹ́ àdánwò nìyẹn. Níparí, Ànábì Muhammadu sallallahu alaihi wasallam ní ajaban li amril mu'min, ọlọ́yà ó ní ọ̀rọ̀ mùmíní jẹ́ nǹkan tó yà yẹn lẹ́nu púpọ̀ jù. Ó tó gbogbo ọ̀rọ̀ mùmíní pátá, inna amrahu kullu khair, gbogbo rẹ̀ pátá dáadáa náà ní gbogbo ẹ̀. Nípa kíni? Tó bá rí dáadáa, tó achieve aim ẹ̀, tọ́lọ́run bá ṣe dáadáa fún, ṣàkàrà, yóò dúpẹ́ fọ́lọ́run bá, Ọlọ́run tó á ṣàlékún oore fún. Bẹ́ẹ̀ tí ẹlẹ́ẹ̀kejì bá dé, tọ́lọ́run bá banú jẹ́, tó gbádùn ọba, sọ́bàrà, yóò ṣe sùúrù, Ọlọ́run bọ́ rẹ̀ tún ṣàlékún dáadáa fún. Ànábì ní kò sí eléyìí fún anybody tí ì bá ṣe mùmíní. Ìdí ni ẹ̀wọ̀n àkọ́ tó bá ń ṣẹlẹ̀ sí alátọ̀dọ̀ Ọlọ́run Ọba, ká nígbàgbọ́ pé Ọlọ́run Ọba ló mú wa, kìí ṣẹni kankan, kò rẹ̀ sọ́wọ́n kan tá a fẹ́ dá sí lẹ́yìn ká padà sọ. Ọ̀nà méjì ni inú wa ẹgbẹ́ òun súnmọ́ Ọlọ́run Ọba sí, Ọlọ́run Ọba fẹ́ test ẹ̀ láì tó fún ọ ní promotion mi. Ọ̀nà kejì ni pé bọ́yọ̀ ọdẹ́sẹ̀, Ọlọ́run Ọba fẹ́ purify rẹ, ó fẹ́ fọ ọmọ kò níbi ẹ̀ṣẹ̀ yẹn. Gbogbo èyí tó bá ṣẹlẹ̀ níbẹ̀, check ara rẹ, inú kan tó ra fún lọ́dọ̀ Ọlọ́run Ọba. Then ẹlẹ́ẹ̀kejì, kò ní kọ́lọ́run Ọba kó ṣàánú rẹ̀. Ọwọ́ inú riwaya pàrọ̀ bí máa ń tọrọ ní gbogbo pé Allahumma inni a'udhu bika min jahdil bala wa daraki shaqa wa su'il qada wa shamatatil a'da. Pé wọ́n Ọlọ́run bá mú sáàdíẹ̀ níbi jahdil bala, àwọn àdánwò tó yẹ pé yóò nílé withstand, tó máa ń lágbàá, tó lè kàn yẹn lẹ́yìn, wa daraki shaqa, àtàwọn aburú tí ó wà regular, tọ́kan bá ṣẹ lónìí, ọ̀kan tó ṣẹ lọ́la, ìdààmú yẹn wá pọ̀, ìyẹn wá súre yẹn. Ọwọ́ ni wa su'il qada, àtàwọn kádàrá jẹ́ ọ̀dà, kádàrá burúkú, wa shamatatil a'da, àti má jẹ́ kí àwọn ọ̀tọ́ máa fọ̀rọ̀ mi pa fàájì kan máa fi táyín ewé ẹ̀ tó wọn kan tó tún ṣẹlẹ̀ sí. Ọlọ́mọdé kára burú. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.